Lọ sí UCH. Ìgbà tí mo dé UCH, wọ́n ní pé kí n lọ wá owó wá. Mo ní bí èlò, wọ́n ní bí 300,000. Mo ní mi ò lẹ́nu kankan. Wọ́n ní iṣẹ́ abẹ mẹ́ta ni àwọn á ṣe fún un, pé kí n lọ wá owó wá. Ìgbà tí mo sáà gbé lọ 2017, mo wá yín wá síbẹ̀ nígbà náà. Wọ́n ní àwọn ọmọ iṣẹ́ yín mo bá, wọ́n ní pé travel. Ìgbà
Mo travel àbí mo lọ ẹ̀wọ̀n gbà náà? Ẹ mọ̀ bọ́jọ́.
Rárá sà. Ìgbà tí mo fẹ́ padà wá.
Ẹ lọ, ẹ lọ.
Èmi mo lọ ẹ̀wọ̀n nígbà tó fẹ́ padà wá, ẹ mọ̀ bọ́ báyìí. Wọ́n ní mo travel kí ni.
Ìgbà tí ẹni tí mo bá ní ọ́fíìsì yẹn wá ní kí n lọ sí ilé iṣẹ́ tó wà ní Bódìjà. Ìgbà tí mo dé bẹ̀, wọ́n ní wípé àwọn ò ṣàánú mọ́, sáàbù mi ní 1,000 torí mi ò lè purọ́.
Wọ́n làwọn ò ṣàánú mọ́.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí mo dé, àwọn náà tó wá júwe ibòmíì fún mi pé kí n lọ Ayéfẹ́lẹ́.
Ọ̀yà jẹ́ kan. Ìgbà tí wàá dáyé fẹ́lẹ́ kọ́.
Kò jẹ́ kí n wọlé, mo lọ BCOS, mo lẹ́ntì báńkì kíkọ́. Operation mẹ́ta tí wọ́n fẹ́ ṣe, mo ti ṣe méjì, ó wá kẹyọ kan.
Ẹ dá padà, ọ̀yà dé padà, dé padà.
Láti 2000 Bẹ́ẹ̀ni, láti 2017, inú oṣù kejì ọdún yìí náà bá sọ operation ní UCH.
Tẹ́ǹtì dé padà.
Ó wá di ibẹ̀ ẹ̀gbẹ́ yìí tó ti ń yàgbẹ́. Wọ́n wá ní ìgbà tí mo wá mú lọ, wọ́n wá ní pé ó ti ń tú pé inú oṣù kẹjọ làwọn ní pé kí n mú wá káwọn bá ṣe ẹlẹ́ẹ̀kẹta. Wípé kí n lọ wówó wá 300,000.
Èló wọn lè mú wá báyìí?
300, àti iná tó 700.
Wọ́n lè lọ mú 300,000 wá báyìí.
Pé làwọn á fi sọ operation pé wọ́n ti lù mí ojú rẹ̀.
300,000. Tẹ bá rí 300,000 ní jò lẹ́sìn.
Ìjọ tẹ bá ní kí n mú wá náà ni, tọ́ra máa lọ sí, a máa lọ sí jẹ́mbọ̀ ní Wednesday, Wednesday.
300,000. Láìdé.
Sir.
Ṣé ẹ l'account number?
Mo ní ìdùnnú, mi ní nǹkan kan, mi ní ìyá mi bàbá, mi ní nǹkan kan. Bàtà tí mo wọ àwọn èèyàn lọ́ra fún mi, wọ́n tọrọ bárà mi. Bódìjà mo tó ń tọrọ bárà làjì. Mi ò ní nǹkan kan, Ọlọ́run mo ní.
Ẹ l'account number.
Mo ní náà ti àrí. Bàtà tí mo ń wọ̀ wọ́n rà fún mi, ẹnìkan ló kẹ́wì fún mi. Ní nǹkan kan máa.
Ọkọ yín ńkọ́?
Àwọn náà ń gbowó káàkiri. Kò sọ́nà àbáyọ kankan, Ọlọ́run. Ìgbà mi ẹgbẹ́ ní fi ń yàgbẹ́ láti lu òde ẹ̀wò. Aláàjì.
Ẹ má ṣí.
Ẹ má sí mọ́. Kò ṣeé rí.
Mo wá jọ Friday náà, mo wá lánàá, mo wá lónìí. Mo kiri káàkiri, mo rìnsẹ̀ wá ní lónìí. Ìní nǹkan kan lọ́mọ, mo rìnsẹ̀ wá lónìí. Àtàárọ̀ mo ti ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn pé kí n fi jẹun.
Sọ́mọ yẹn lè sọ̀rọ̀.
Ó lè sọ̀rọ̀. Ó lè sọ̀rọ̀. Ó lè sọ̀rọ̀. Tí mo bá fà ní ìlú ayé rẹ̀. Méjì mo ti bí Aláàjì tó kú, ìkan kú jọ mo bí ìkan kú lọ́dún kan tó fi méje. Ìgbà mo bẹ́lẹ̀ ní òní òrùn tí mo kiri káàkiri. Pẹ̀lẹ́.
Ẹ má sí mọ́ o, kò ṣeé rí o.
Bẹ́ẹ̀ni, mi è sí, mi è sí gan. Torí pàṣẹ mi è sí, mi è sí. Ẹni kọ́ má bàa dàbí ọ̀rọ̀ mo ti ti gbogbo owó yín ṣe ń bẹ lọ́wọ́ mi nìkan. Gbogbo ẹni tó wà, mi è sí. Mi è sí ní kankan mọ́, ẹnìkan ló kọ́ mi jí. Mo ń tẹ̀ wá lónìí.
Kò ṣeé rí rárá.
Kò sí mi è sí. Ibi tí ẹ bá ń bá dé ní ṣe ìdílé. Oṣù méjì àbọ̀ mo lò bẹ́ẹ̀. Ìgbà tí kòrónà dé, iná ní kí n máa lọ.
Ẹ dẹ̀ sọ pé 300,000 náà lè mú wá.
Wọ́n ní kí n lọ, wọ́n ní yóò ṣe test, àwọn ṣiṣẹ́ abẹ fún àwọn oògùn, owó ọsibítù gbogbo. Wọ́n ní táwọn bá fẹ́ ṣe é ní 300, kọ́mọ yẹ pé táwọn bá ń ṣe é, tí àwọn bá ní kí n lọ ra kankan wá tí ò bá tó wó mọ́kọ́mọ́, tí ó sọ fún mi nù. Mò ń tọrọ bárà káàkiri. Mò ń tọrọ káàkiri, kò léèyàn, kò lẹ́nì kankan. Mo wá gbọ́ Friday náà. Mo sì Ibo ni náà àti àárẹ̀ Aláàjì ní kankan mọ́.
Ẹ dẹ̀ l'account number.
Mo ti lẹ́yìn tí máa tọrọ owó tí ń fi jẹun bí látàárọ̀. Kí n fi ẹ̀rọ àbúrò kí n jẹ́.
Ẹ má worry, ẹ máa jẹun sí. Mo ti ní mi ní padà. Ah, má bọ̀, má bọ̀. Mo ti ní mi ní padà wá mọ́ fún. Báwo ni? Wọ́n lè lọ toilet. Ọmọ ọdún mélòó ni? Ẹ sọ̀rọ̀ sókè. 18. Ah, ẹ lọ toilet àbẹ́ lọ tọrọ owó, owó mọ̀nù lọ́wọ́ yín o. Ìgbà tẹ́ ń bọ̀ ni wọ́n fún yín lówó. Ẹ a ti fún mọ́mì ní kọ́kọ́rọ́ lé. Then ìwé ilẹ̀ yín ẹ máa gbà á lọ́jọ́ Friday, ilẹ̀ tán fún yín.
Then owó tá a bá tún rí pa láti pé kẹ́ bẹ̀rẹ̀ business yìí náà, a máa fún yín check papọ̀ lọ́jọ́ Friday. Ṣẹ gbọ́? So ẹ máa lọ, kò sí wàhálà. Abẹ́fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀yin gangan, ẹ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ Prof. Ẹ̀hẹ́n, ọ̀yá, ẹ dúpẹ́ ẹ̀yin gangan.
Mo dúpẹ́ lọ́wọ́ Prof Oyèwọ́ tó mú wa mọ.
Professor
Oyèwọ́ tó mú wa mọ̀ tó ń ṣe gan. Ọ̀nà àtọ̀nà tó náà ṣe ọ̀nà wa là nígbà ọ̀nà yẹn sì lè fún wa.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Àjàsá ilẹ̀ tó fún yín nílé tẹ̀ mọ́ gbé.
Mo dúpẹ́ lọ́wọ́ Àjàsá Láti Dubai, àwọn náà ṣe gan.
Mr Àjàsá láti Dubai.
Ọ̀nà wọn máa là gbogbo tó máa dára wọn yọ sí èrè.
Ẹ dúpẹ́ lọ́wọ́ PS Homes and Property, àwọn náà fún yín ní ilẹ̀ PS Home.
Mo dúpẹ́ lọ́wọ́ PS Home and Property. Mo dúpẹ́, ọ̀nà wa là, gbogbo tó máa dára yọ sí èrè. Àwọn customer àwọn alálùbáríkà làwọn bá wọn dòwò pọ̀.
Àmín.
Gbogbo náà máa là sí èrè. Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ orí náà ọ̀nà ṣe púpọ̀. Gbogbo náà máa là sí èrè. Wọn ní sàláì ní iléeṣẹ́ ìjọba.
Àmín. But ẹ ti mórí Yomi Hamzat ti pẹ́, kí ló tẹ̀ wá látọjọ́ yìí?
Ṣùgbọ́n àwọn èèyàn ti wá, àwọn tó bá wá èrò tó pọ̀ jù wá.
Àwọn èèyàn ní kẹ́ wá, ṣùgbọ́n èrò ti máa pọ̀ jù.
Àwọn èrò wọ́n máa ń ní ká wá síbí. Wọ́n á dẹ̀ ní èrò tẹ́ máa ń dá lòun ti pọ̀ jù.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Iṣẹ́ màá mọ̀ ṣe o.
Pẹ̀lẹ́ madam, 300,000. Ẹ jẹ́ á kọ́kọ́ tọ́jú ọmọ yìí ná, ọmọ yìí lálàáfíà ná, ká tó wá mọ èyí tó kù tá a ṣe. Kálẹ̀ ní àkáǹtì. Láìdé, wàá ṣe favour kan fún mi. Ṣé ATM card wà lọ́wọ́ ẹ̀? Ó mọ̀ nípa 300 lẹ́ẹ̀kan náà.
Tó bá ti dàárọ̀ ọ̀la kí wọ́n máa bọ̀ wá.
Tó bá dàárọ̀ ọ̀la, ẹ wá gba ₦300,000. Tó bá jẹ́ pé ẹ lákàntì mi bá transfer yín sí sí sí, ẹ má worry, ẹ wá gba cash láàárọ̀ ọ̀la. Tẹ́ bá ẹ wá gbọ́mọ ẹ lọ hospital, tẹ́ bá ti wá tọ́jú ẹ̀ tán, tó bá ti lálàáfíà, kẹ́yìn gẹ́gẹ́ tó wá padà wá. Ṣe gbọ́? Bó bá ṣe wá ń lọ, màá yan staff mi kan tì í tí ó, because ìgbà míì wọ́n sọ pé kán lọ mú iye kan wá, tá a bá fún yín lówó yẹn tán, tẹ́ bá bẹ̀rẹ̀ ìtọ́jú ẹ̀, wọ́n tún máa béèrè nǹkan míì. So màá yan staff mi kan tì í tí ó máa monitor yín. Tó bá tó kù kankan tẹ́ fẹ́ ná lórí ẹ̀, màá fún yín 300,000 yẹn láàárọ̀ ọ̀la kẹ́ ẹ lọ máa tọ́jú ẹ̀. Tẹ́ bá ti débì, gbogbo àwọn tó wà níbí ti dá yín mọ̀ nísìnyí, wọ́n ti mọ àdéhùn tí mo ṣe fún yín. Tẹ́ bá ti ń débì, ẹ má ṣe.
Ẹ gbé ọmọ yẹn sókè.
ẹ gbé kúrò ńlẹ̀.
Mo ti dààmú láti 2017 oṣù keje. Kò síbi tí ń dè láyé mi. Ah, mo dààmú láàárọ̀ ọjà Bódìjà, mo ti tọrọ wọ́.
Kí ló tẹ̀ wá bí láti gbà yẹn?
Mo ń dààmú káàkiri. Ìgbà tí mo tún fẹ́ padà wá sọ́dọ̀ yín, tí ó ní kí n wá ní ti tẹ̀lé-tẹ̀lé, gbogbo bí mo ṣe ń káàkiri bọ̀ máa gbọ́ kẹ́tẹ́ ti Oríyọmí òkú ewu. Ìgbà tó sú mi tí mo ti rò pé bọ́ọ̀nù ọba kú kó kú, kò sì kú, ikú rẹ̀ ní tóbi. Ìgbà tí mo sá gbowó káàkiri ibi ṣọ́ọ̀ṣì tí mo lọ náà fún mi lówó.
10/17 náà wọ́n sọ, wọ́n nígbà táwọn débẹ̀ wọ́n la travel. Wọ́n fẹ́ sọ pé mo ti lọ ẹ̀wọ̀n, wọ́n ní mo travel. So ẹ má worry, ẹ dìde, ẹ má kúnlẹ̀, wọn ò kúnlẹ̀ fún mi, ẹ má kúnlẹ̀, ẹ má worry. Tó bá dọ̀la, ẹ máa ní ká fún yín lówó tẹ́ fi jẹun sìn, tẹ́ dẹ̀ fi wọ mọ́tò lọlé. Ah, ọmọ ilé ọmọ ló fine dáadáa báyìí. Ah.
Ìyá ní gbogbo ìgbà tí mo wà ní usage ní January, mi ò jẹ́ kí n gbé wọlé, ẹnìkan ló ń bá mi gbé.
Fine. Ah, ẹ má worry, ẹ má ṣe ọyìn. Ẹ kọ́kọ́ lọ tọ́jú ilé kárẹ̀ yáná. Ẹ má worry. Yeah, stop.